Tó wa lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò Alhaji Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí mọ́gbọ́n wá o.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí fún ni lóye.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ máa gbádùn ètò Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o.
Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ kú àmójúbà wa lórí ìkànnì yìí, QH Radio Studio tá a wà ní Accra. Ibẹ̀ la wà tí a ti mú gbogbo ẹ̀ wá fún yín wípé ẹ tún kú dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin alára wa, ìpínlẹ̀ Ọ̀ṣun là ń gbà lọ lọ́tẹ̀ yìí. Ìpínlẹ̀ kí ni mo pè é? Ìpínlẹ̀ Ọ̀ṣun òun là ń gbà lọ lọ́tẹ̀ yìí. Ẹ kú àmójúbà wa lẹ́ẹ̀kan sí i. Bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ èsì ìdìbò eléyìí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ tí àwọn tribunal gbé jáde. Gọ́ngọ́ sọ ò, ọ̀rọ̀ ńlá padà jáde o. Fẹ́mi Fálànà, bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ ńlá kan tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ yóò yà yín lẹ́nu. Ibẹ̀ la fẹ́ torí bọ̀, apá àbí tá a fẹ́ tara bọ̀ lórí ètò wa ti àkókò yìí nìyẹn. Ṣùgbọ́n gẹ́bí ṣe wa, ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ gan ló lètò. Ìdí nìyẹn tí a fi kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ láti fẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, ká forí balẹ̀ ká kí wọn pé wọ́n kú dédé àsìkò yìí. Ẹ ti mọ̀ pé iléeṣẹ́ méjì la máa ń gbé síwájú: Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ni alákọ̀ọ́kọ́. Iṣẹ́ wo ni wọ́n ṣe ń tiwọn? Àwọn máa ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, especially gbogbo àwọn tó fẹ́ ṣiṣẹ́ hajj ní ọdún 2023. Iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé àwọn àǹfààní mẹ́ta kan ń bẹ ńlẹ̀ tán gbé lẹ̀ o. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀dínwó pátápátá ó wà lórí owó tiwọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, owó Kiblatain, owó wọn ló dín, owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé wọ́n ti fààyè kẹ́ wá máa sanwó díẹ̀díẹ̀ sílẹ̀, torí wọ́n ní ká sọ fún yín pé ájì tọdún yìí, inú oṣù kẹfà ọdún 2023 ló máa bọ́ sí. The earlier the better. Tètè yọjú bẹ̀ kó má bàa sọ pé ó ti tán lẹ̀. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ 2022. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni pé gbogbo orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé, any country tẹ́ ẹ bá wà, ẹ nílò kẹ́ ẹ wálé kẹ́ ẹ tó lọ sí Saudi pẹ̀lú Kiblatain. Ibi tẹ́ ẹ bá wà náà lè máa dúró sí. Wọ́n kàn máa send visa pẹ̀lú ticket, wọ́n á dẹ̀ ti fún yín ní time tí gbogbo yín máa pàdé ní orílẹ̀-èdè Saudi Arabia. Ló bá tán. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí tọ̀dọ̀ tí wọ́n ṣe jẹ́ ní Kiblatain nìyẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà nìkan tí ó jẹ wọ́n lógún bẹ̀. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́, kí n fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain gangan.
Ẹ̀yin náà ẹ pè wọ́n kẹ́lẹ́ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat. Ẹ bi wọ́n léèrè àwọn nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa ìrìn àjò ọdún, nípa ìrìn àjò Hajj ọdún 2023. Nọ́mbà wọn +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ṣe gbọ́ nọ́mbà yẹn dáadáa? +1 780 680 2184. Ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè rí àwọn nǹkan tí ẹ bá fẹ́ mọ̀, ẹ bi wọ́n lè rí àwọn béèrè tẹ́ bá fẹ́ béèrè nípa ìrìn àjò Hajj ọdún 2023. Ẹlẹ́ẹ̀kejì inú iléeṣẹ́, bẹ́ẹ̀ bá gbàgbé, òun ni ti iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA, ewé àtegbò làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Ewé egbò òun náà ń lọ papọ̀. Bí wọ́n ṣe ń lọ papọ̀ yẹn, àwọn ewé àtegbò yẹn ò korò púpọ̀ jù lẹ́nu, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé lura, àlàáfíà ti dé bá yín nìyẹn o. Ṣé rí gbogbo èèyàn tó bá wà ní ipò pé bóyá ó ń ṣe àìsàn kan tàbí òmíì tínú ẹ̀ ò dùn, ẹni tó bá ń ṣàìsàn nínú àgọ́ ara ẹ̀, mo recommend ẹ̀ fún yín pé kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, ewé àtegbò tó ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ wò ó, ń ṣiṣẹ́ nínú àgọ́ ara fún oríṣiríṣi àìsàn o. Á fún yín ní polówó. Tẹ́ bá ti gbọ́ polówó wọn, ẹ gbọ́ oríṣiríṣi àwọn àìsàn tí wọ́n kà kalẹ̀ nínú ìpolówó yẹn. Ẹ gbọ́ oríṣiríṣi àwọn àrùn tí wọ́n sọ pé ó lè máa ṣe àwọn èèyàn, èyí tó jẹ mọ́ tinú ara, èyí tó jẹ mọ́ tinú egungun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn, eléyìí tó bá jẹ mọ́ yín, ẹ̀yẹ kan ra píkẹ̀. Lẹ́yìn tẹ́ bá gbọ́ polówó tán, màá fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Tẹ́ bá dẹ̀ ti rí pé eléyìí tó ń ṣe yín ò sí nínú polówó yẹn, nǹkan tó bá ń ṣe yín nínú àgọ́ ara yín gangan gangan, tẹ́ bá ti gbọ́ polówó tán, màá fún yín ní phone number yẹn tó ní iléeṣẹ́. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn tẹ́ ń kojú. Wọ́n dẹ̀ máa fún yín ní oògùn tí yóò bá yín mú kúrò. Wọ́n máa DHL ránṣẹ́ fún yín ní o, ẹ má dára yín láàmú. Any country tẹ́ bá ń gbé in the world, DHL ni wọ́n máa fi rán sí yín. Ẹ dẹ̀ nípa àlàáfíà àti wọnú ara yín nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún nílé iṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà. Eléyìí yàtọ̀, ẹ má gbàgbé o. Nọ́mbà eléyìí tí mo fẹ́ fún yín tí iléeṣẹ́ OEA apps ní o. Fẹ́yìn tẹ́ ẹ bá ń rí i pé àìsàn kan wà nú àgọ́ ara yín tó ń yọ yín lẹ́nu, tí ò jẹ́ kínú yín ó dùn, ó lè jẹ́ gungun, ó lè jẹ́ nú ara, ó lè jẹ́ ìju, ó lè jẹ́ anything, gbogbo tó bá ti dàbí pé ó dàbí àìsàn nínú àgọ́ ara yín, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ tewétegbò OEA apps: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ tiwọn. Ẹ lè pè wọ́n lórí direct, ẹ lè pè wọ́n lórí WhatsApp. DJ Babs J.
Bàbá.
Ẹ já kọjá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ká sọ díẹ̀ lára nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá Fẹ́mi Fálànà, wọ́n sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yìí, ó jẹ mọ́ nǹkan tó jẹ́ pé ó yẹ ká gbé sí etí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
DJ Babs.
Bàbá.
Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé ọ̀rọ̀ election tó wáyé Nípínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń dúpẹ́ nígbà tí Démọ́lá Adélékè wọlé.
Bẹ́ẹ̀ni o, torí wọ́n rí i pé omi tuntun ti rú.
Ẹja tuntun ti wọnú odò.
Ẹ àtẹ̀tí ń rí ẹ kìtì àwọn ṣẹja lásán, àwọn ẹja ńláńlá ti ń wọnú odò.
Nígbà tẹ́ wá gbọ́ pé ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó bá yọ lẹ́yìn ìbò tí wọ́n tó padà sọ pé Démọ́lá Adélékè yóò fi ipò yẹn lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ ń pa ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn dẹ̀ ti jáde tó ti kún kẹ́kẹ́ sábẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan pa ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ni.
Torí ọ̀rọ̀ ò ní ṣẹlẹ̀ kẹ́ ẹ máa wí nǹkan kan.
Bẹ́ẹ̀ni, kí n tó tiẹ̀ sọ nǹkan kan, ẹ jẹ́ kí àwọn aráalé ẹ, mo kí gbogbo yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú fẹ́, ẹ kú ìfimọ̀nìyàn ṣe, ẹ dẹ̀ kú wípé ẹ kú gbogbo gbà wá pé bá a ṣe ń gbé wá fún yín, ẹ̀ ń tẹ́wọ́ gbà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ Balógun Babájídé lórúkọ mi, àti bèrè ètò náà nìyẹn, ẹ kẹ́ máa bá wa ká lọ. Ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè olóòtú, kì í ṣe ṣe rí ìdìbò Ọ̀ṣun, ìdìbò ó jẹ́ ìdìbò tó jẹ́ pé a rí gẹ́gẹ́ bí pé changes ti ń dé bá ìlànà ìdìbò wa ní Nàìjíríà, tó dẹ̀ yìí pé a dẹ̀ wò pé òun ló yẹ kó jẹ́ ìdìbò tó pure jù, tó dẹ̀ clean jù. Àmọ́ tabaníkà wò dáadáa, ìdìbò yẹn pure, ó dẹ̀ clean, but láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ a ti rí pé kò sí bó ṣe lè jẹ́, gbọ́nmi sí omi ò tó máa wà láàrin pátì méjèèjì tí wọ́n ń lead, tó dẹ̀ jẹ́ wípé kò sí bó ṣe lè jẹ́, a mọ̀ pé bó ṣe kó lọ kó bọ̀, ó máa ní kọlù ńkọ́ ọ nínú. Àmọ́ ó dùn mí wípé ibi tó lọ já sí tó wá padà sí yìí kò dáa rárá, torí wọ́n máa sọ wípé ṣé wasting of money ni àbí wasting of time ní gbogbo ohun tó ṣẹlẹ̀ báyìí sìn ní ká pè. Àmọ́ kò sí bó ṣe lè jẹ́, lágbọ́rọ̀ Ọlọ́run, a mọ̀ pé Ọlọ́run ò ní fi Ọ̀ṣun sílẹ̀, Ọlọ́run ò ní fi Ọ̀ṣun sílẹ̀, torí tá a bá ní ká wò dáadáa, ká wo pé bí election yẹn ṣe lọ, àwọn tí wọ́n lọ sí tó lọ sí ilé ẹjọ́ táwọn mẹ́jọ lọ, ṣé àwọn ò ní àbàwọ́n kankan lára rárá, àwọn òṣèlú kankan? Torí kò sí bó ṣe lè jẹ́, election a ti mọ̀ pé bó lọ bó bọ̀, èrú máa wà níbi ọ̀nà, kò sí kèrú má sí mbẹ̀. Wọ́n wá dé, wọ́n lọ ilé ẹjọ́, wọ́n ní pé àwọn ò gbà. Ṣé wọ́n ń sọ fún wa wípé torí pé àwọn ò wọlé, torí pé àwọn ò wọlé ń sìn, èrú wà ń bẹ̀? Bọ́ tó bá jẹ́ pé wọ́n wọlé, kò sẹ́rù, kò sí nǹkan kan nínú gbogbo, kò àwọn ò ní kọ́lọ́fì kankan, bọ̀ nítorí wípé àwọn ò wọlé, èrú ti wà ń bẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹni tí lè bá mọ́ bá náà ni wọ́n ń pè ń bára o.
Ẹ ó wá yẹ kó investigate bàráwò yẹn dáadáa, torí bàráwò yẹn gangan ó máa ní supportive àwọn èèyàn lẹ́yìn.
Ẹ náà làwọn yẹn sọ, ṣe pé nígbà tí ilé ẹjọ́ tí ó ń gbé ẹjọ́ tó bá súyọ lẹ́yìn ìbò, ìgbà tí wọ́n ti sọ pé àwọn rí i pé láwọn àdúgbò kan wọ́n ní ìbò tán dì ti pọ̀ jù.
Overvoting.
Àwọn ètò ẹ̀ ń bú INEC pé irú rádàdà wo lẹ́ ń sọ yẹn? Lásìkò tó ní pé ẹ̀ka èsì ìbò jáde, kí ló dé dẹ̀ lè fa àwọn ibi tán ti dìbò tó pọ̀ jù
That is it. Intan sọ gangan nìyẹn, overvoting pọ̀ láwọn apá abìkan torí pé kò ti jẹ́ pé ẹ̀yin ló favour, torí pé kò ti jẹ́ ẹ̀yin ló favour yẹn, so overvoting yẹn, wọ́n ní wọ́n máa count ìbò out. Okay, fine. Nígbà tí wọ́n ń ka result, tẹ́yìn náà dẹ̀ ti ní pé overvoting wà, kí ló dé tí wọ́n cancel election yẹn?
Lásìkò gbà yẹn.
Lásìkò gbà yẹn, kí ló dé tí wọ́n cancel ìbò yẹn? The best ṣẹ́rí election, general election ló ti délẹ̀ yìí nsìn.
General election ló ti délẹ̀ yìí sìn, torí tá bá dẹ̀ máa sọ́nsìn, wọ́n á ní wọ́n ní jẹ́ ká sọ̀rọ̀ pé wọ́n á ní ẹ ṣèbí wọ́n wà ń bẹ́gbà tẹ election kan ṣe nísìn. Èèyàn kan ló tún lọ ṣe, ló tún dá wàhálà lẹ̀ o. Àwọn politician ara wọn náà ló tún lọ ń dá wàhálà lẹ̀ báyìí sìn. General election ló ti ń bọ̀ lọ́nà yìí. Ṣé INEC ń sọ fún wa wípé àwọn ò wà capable láti host general election, tí wọn ò lè fi mọ̀ pé overvoting wà lápá àbìkan ní Ọ̀ṣun?
Àmọ́ lásìkò gbà tí Démọ́lá Adélékè tó kọ́kọ́ contest, tí wọ́n ní àwọn èèyàn ní wọ́n dìbò fún wọn ní wọ́n ní kò wọlé àbí Kí báwo ni ìgbà yẹn ṣe rí náà?
Wọ́n ní kò wọlé.
Kí ló ṣẹlẹ̀ ìgbà yẹn ṣẹlẹ̀ náà wà létí díẹ̀?
Ẹ̀yìn gbogbo ìgbà yẹn tàbá ẹ̀yìn gbogbo ìgbà yẹn tó ṣẹlẹ̀ náà ni pé wọ́n fi ọwọ́ ọlá gba Adémọ́lá Adélékè lójú ni. Bàbá yẹn náà ló wọlé. Àwọn èèyàn dẹ̀ wọ́n, bàbá yẹn dẹ̀ gbà fọlọ́hún, ó dẹ̀ allow peace to reign. Òun ò lọ sí court because ó mọ̀ pé bá a dájọ́ ọjọ́ á pé, bá a dóṣù ojú á kò, ọdún 4 wọ́n dẹ̀ ti pé. Ìwọ tó dẹ̀ ní wọlé, tó wọlé peacefully, tó wọlé lọ́wọ́ kan, kò yẹ kó nira fún ẹlẹ́lẹ́kejì rárá, kò yẹ kó nira fún ẹlẹ́lẹ́kejì. So tabaníkà rọra wa létí, wọ́n ṣe election nígbà yẹn lọ́hùn, wọ́n ṣe election yẹn nígbà yẹn lọ́hùn. Is it not 2018 náà ni or twenty?
Àbí 19?
Ní ó dẹ̀ pé 2019.
Ok, ó dà pé 18 ni.
2018 ni. 18.
Election tí wọn ò kì í dì sí pẹ̀lú táwọn.
Kò kí ń 2018 ni. Ẹ ṣe election ti yín, àwọn èèyàn dìbò fún Adémọ́lá Adélékè, bọ̀ tó wí torí pé ẹ̀yin ò fẹ́ kí opposition wá gba post yẹn, ẹ ṣèrú yẹn, ẹ ní ẹ̀yin lẹ win, which is APC.
Nígbà yẹn.
Nígbà yẹn lọ́hùn ní 2018, tádẹ̀ rí pé no matter how overvoting wà so many places nígbà yẹn, sáwọn ibi tí wọ́n táwọn jàgídíjàgan tó jáde tí wọ́n dàbọ̀ bolẹ̀ tó change ballot box la fẹ́ sọ ni. But still, bàbá ìgbà fọlọ́hún tí kò sí tí wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ẹ dẹ̀ nípa ẹ win peacefully, ẹ ṣe kinní kan, ẹ ṣe gbá, ẹ ṣàwo, gbogbo ẹ̀ náà ló wá tẹ̀ ọ́ lẹ́lẹ́kejì yìí ń sìn. Gbogbo ẹ̀ ló wá tẹ̀ lẹ́lẹ́kejì yìí pé èrú lẹ fi wọlé ní the first time, èrú yẹn náà lẹ tí wàá fẹ́ lò lẹ́lẹ́kejì yìí ń sìn. Tó bá jẹ́ wípé wọ́n ṣe àwọn assessment wọn, àwọn iṣẹ́ wọn, wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe, kò yẹ kó nira fún wọn rárá, torí wọ́n tó sọ okay sìn, the people have spoken, wọ́n náà wọn ò fẹ́ lóye, ìwọ níwọ̀ ni wọ́n wọlé, kò tí ẹ kó nira rárá. Tó bá jẹ́ pé wọ́n ló wọlé lóòótọ́, kò yẹ kó tiẹ̀ nira, ẹnu kò win ní gbogbo wọ́ọ̀dù lọ ni.
Àmọ́ kí lè rò pé bóyá ọ̀fà táwọn yẹn fi sọ pé bóyá àwọn APC ń ṣòjòrò, pé bóyá wọ́n ṣòjòrò fún Démọ́lá Adélékè ní bí wọ́n ṣe declare pé Gbóyèga ni kó padà sórí ipò yẹn?
Alhaji, Àwọn ló wà ń power.
Ẹ̀ẹ́, ṣé ìyẹn lè fà á?
Ìyẹn gan lásán gan, advantage yẹn ṣẹ́rí, advantage pé wọ́n wà ń power yẹn, ó tiẹ̀ ti kọ́kọ́ mú wọn, wọ́n ti kọ́kọ́ fail láàrin yẹn because ẹ̀yin lẹ wà ń power, gbogbo èrú tẹ bá fẹ́ ṣe, ẹ lè ṣe, but kẹwàá kí opposition wa nà yín kọ́ win ní yín.
Ẹ̀yin lẹ̀dẹ̀ wà lórí àga àlééfà yẹn.
Ẹ̀yin dẹ̀ Lẹ́wà lórí àga àléfà, kẹwàá padà lọ sí court, kẹwàá ní wọ́n ṣèrú fún yín ni. Báwo lẹ ṣe lajú yín lẹ̀tọ́ fi ṣèrú?
Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, amòfin Fẹ́mi Fálànà ti dá sí i. Mo lérò pé ńgbà tí àwọn oníròyìn fọ̀rọ̀ wá bàbá ìlẹ́nu wò lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú èsì ìdìbò lóyún Ọ̀ṣun, wọ́n fẹ́ gbọ́ tẹnu Fẹ́mi Fálànà pé ǹjẹ́ bí wọ́n ṣe ti dájọ́ pé ilé ẹjọ́ tribunal ṣe ti dájọ́ pé kí ẹ̀gbọ́n Démọ́lá kan gbé ipò yẹn padà fún Gbóyèga o, àwọn èèyàn wá fẹ́ gbọ́ látẹnu ẹni tó jẹ́ amòfin pé kí ni ó lè ṣẹlẹ̀ tàbí tí Démọ́lá Adélékè bá lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, pé kí ló likely kò bá pàdé ńbẹ̀. Fẹ́mi Fálànà sọ̀rọ̀.
Wọ́n ní yóò ṣòro díẹ̀ fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti yí ìdájọ́ tí ó yọ Adeleke kúrò nípò gómìnà padà. Fẹ́mi Fálànà ló sọ bẹ́ẹ̀. Ìròyìn jáde, ó ní ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà Nàìjíríà ni Fẹ́mi Fálànà. Wọ́n ló ti sọ pé ó yẹ kí àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣẹ́ ló yẹ ká pe àjọ INEC elétò ìdìbò lẹ́jọ́ o. Wọ́n ní nítorí pé ó fi ìbò tí wọ́n dì, wọ́n láwọn INEC fi ìbò wọn ṣòfò. Wọ́n níṣẹ́ ló yẹ káwọn aráàlú kan pe àjọ INEC lẹ́jọ́. Fálànà ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Arise. Ọ̀rọ̀ yìí ló ń jáde lẹ́yìn tí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye èsì ìbò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tó wáyé nínú oṣù keje ọdún 2022 tó kọjá, tó kéde pé Gbóyèga Oyètọ́lá ló jáwé olúborí nínú ètò ìdìbò náà. Ilé ẹjọ́ ọ̀hún ní iye ìbò tí wọ́n kà fún gómìnà Adémọ́lá Adélékè pọ̀ ju iye olùdìbò tó wà láwọn ibùdó ìdìbò bíi 700 lọ. Lẹ́yìn náà ni ilé ẹjọ́ ọ̀hún pàṣẹ pé kí INEC gba ipò gómìnà lọ́wọ́ Démọ́lá Adélékè kó sì dá padà fún Gbóyèga Oyètọ́lá fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n nígbà tí Fẹ́mi Fálànà sọ̀rọ̀, yóò ṣòro láti yí ìdájọ́ náà padà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Fálànà sọ pé ohun tó yẹ kí àwọn olùdìbò lágbègbè yẹn ó ṣe ni kí wọ́n pe àjọ INEC lẹ́jọ́ wípé INEC kàn fi ìbò àwọn ṣòfò lásán ni. Gẹ́gẹ́ bí ohun tó sọ, yóò ṣòro fún àwọn agbẹjọ́rò Adeleke láti yí ìdájọ́ tó wà nílẹ̀ padà tí wọ́n bá dé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó ní bí mo ṣe ń wo ìdájọ́ yìí, mo gbàgbọ́ pé yóò ṣòro láti yí ìdájọ́ náà padà. Orí INEC ló yẹ kí wọ́n ti fọ́ àgbọn ohun tó ṣẹlẹ̀. Ó yẹ kí INEC padà lọ tún èrò rẹ̀ pa kí irúfẹ́ nǹkan báyìí má bàa wáyé mọ́, nítorí tí irúfẹ́ nǹkan báyìí bá wáyé nínú ètò ìdìbò ààrẹ, ó lè dàrúgúdù tí apá INEC fúnra ẹ̀ kò ní ká sílẹ̀ o. Ẹ̀wẹ̀, Adémọ́lá Adélékè tí ilé ẹjọ́ ó ti ní kí ilé ẹjọ́ kan jọ̀ọ́ kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fóun. Ó dẹ̀ sọ pé ilé ẹjọ́ ò gbọ́dọ̀ tí ì gba ipò lọ́wọ́ òun fún Oyètọ́lá, pé kán fi òun lẹ̀nà kóun fi lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn kóun fi padà. Tí ẹ bá ṣàkíyèsí ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé amòfin ní Fẹ́mi Fálànà. Ó dẹ̀ sọ̀rọ̀ torí pé èrò ọkàn gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé Démọ́lá Adélékè ń gbé ọ̀rọ̀ yìí lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Wọ́n sì gbàgbọ́ pé bóyá tó bá débẹ̀, nǹkan ó sèso re fún un. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ amòfin Fẹ́mi Fálànà, ó ti sọ̀rọ̀ pé ó lóun ò rò pé ọ̀nà kankan wà táwọn agbẹjọ́rò Démọ́lá Adélékè lè gbà. Ó ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ó ní wọ́n lè yí ìdájọ́ yẹn padà. Now, ipò wa ni kí Démọ́lá Adélékè wà? Àwọn aráàlú nípínlẹ̀ Ọ̀ṣun, ipò wo ni kí wà?
Alhaji, kó tó di ẹ̀ di pé máa lọ síbi ibẹ̀ yẹn, ibi tẹ́ ti máa mọ̀ wípé gbogbo ẹ̀ ó ní kọlùńkọ́ nínú ni pé nígbà tẹ́ ní overvoting wà láwọn apá àbí kan, ṣé gbogbo ìbò tó dì pátápátá ni overvoting wà ní?
Rárá, wọ́n ní láwọn local government kan.
láwọn Local government kan, ẹ ṣe àwọn investigation tó yẹ kẹ́ ṣe.
Wọ́n dẹ̀ láwọn ti ṣe.
Ok, fine. So kí ni àwọn ìbò tó fi ń yàtọ̀ síra wọn?
Wọ́n ní tí wọ́n rí ni pé láwọn ìjọba àbílẹ̀ yẹn, ìbò pọ̀ ju èèyàn tó dìbò lọ.
Ok, láwọn ìjọba ìbò pọ̀ Ẹ ṣe, ìbò pọ̀ láwọn ìjọba àbílẹ̀ yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn wá mú wípé still Oyètọ́lá win.
Pé tí wọ́n bá yọ àwọn eléyìí tó fi pọ̀ yẹn, tí wọ́n bá yọ kúrò, wọ́n wá gbé wò, wọ́n wá ní ọ̀dà pé tí Oyètọ́lá tiẹ̀ ló pọ̀ jù, pé òun ló jáwé olúborí.
Alhaji, Alhaji, tẹ́ bá ní ká wo gbogbo kìíní yìí dáadáa, political gimmicks wọ́n ti pọ̀ jù.
Ṣé pé ó tún ti wà lọ́rọ̀ yẹn?
Ó ní ó wà nù ẹ̀. Ẹ lè sọ fún mi pé gbogbo ẹ̀ pátápátá náà ni overvoting wà. Then tẹ́ bá ní kẹ́ yọ yín pé kẹ́ yọ síra wọn, ṣé rárá ni Oyètọ́lá náà òṣèlú?
Àwọn ní
Wọn ò ní ṣe investigate, wọn ò ní ṣe investigation yẹn.
Wọ́n láwọn rí pé Oyètọ́lá òṣèlú ní
Kò ṣe rú ń tiẹ̀, but opposition ṣe lù ẹ, wọ́n ṣe èrú yẹn débi pé wọ́n fi win. Kò sí wàhálà. The best thing ni pé tí wọ́n bá ká padà síbi kínní, tó bá fẹ́ peaceful election, general election, tó dẹ̀ fẹ́ peace, tó fẹ́ kí peace reign ní Ọ̀ṣun State. One, INEC wọ́n tiẹ̀ ti lulẹ̀ níbi kínní. Gbogbo trust tí wọ́n ń sin, gbogbo trust, kò sẹ́ni tó máa trust wọn mọ́ fún general election tó ń bọ̀ yìí. So the best thing ni pé kó lọ fún rerun.
Pé ká tó túbọ̀ dì.
Kó túnbọ̀ dì.
Ah, àwọn ò tiẹ̀ sọ nǹkan tó jẹ mọ́.
Ẹ wọ́n ní sọ because wọ́n mọ̀ pé wọ́n máa lose náà ni.
Wọ́n tiẹ̀ sọ rárá. Ok, ẹ rò pé idea kan lẹ tún mú wá yẹn.
Òun ni mo fi sọ fún yín Ṣé òun ni mo fi sọ fún yín wípé Oyètọ́lá tó ń sọ wípé bóyá ẹ̀yìn pé òun ló win nìyẹn, bàbá láàárọ̀ lọ́pa. Kí ló dé tí wọ́n ṣe investigate, kọ́ investigate Oyètọ́lá?
Pé ó better kan ní kan jọ tó tú ìbò yẹn.
Kọjọ túbọ̀ dì, kọjọ jáde, kọ́ reset date, kọ́ lọ fún rerun.
Wọ́n wá
Rerun ló máa better, ló máa speak well.
Wọ́n á pé
Tó bá lọ sọ wípé fine, ẹ n tó wà nílẹ̀ yìí ń pé Oyètọ́lá ló win, èrú ti wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ti wọ́n ṣẹ́rí, wọ́n ti lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ gan ti gbà bọ̀dẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé kò sọ́gbọ́n ẹ̀.
Ilé ẹjọ́ gbàbọ̀dè.
Adeleke Ilé ẹjọ́ ti gbà bọ̀dẹ̀. Àwọn Oyètọ́lá ló wà ní power tẹ́lẹ̀, owó wà ń kí àwọn wọn lówó tó lè fi ṣẹjọ́. Adeleke ò ní much láti fi ṣẹjọ́ torí ó ṣẹ̀ wọlé ni.
Ah, pé bóyá ó lè mọ́ tí èrò lù náà lọ títí.
Kò lè But ẹ̀yin ẹ ti wáǹdí owó, ẹ ti kówó bó ṣe wù yín. Ẹni tó ló dájọ́, under ta ló wà? Under APC ló wà, under APC ló wà. So definitely wọ́n fẹ́ kó suit àwọn ni. Judgement yẹn, wọ́n fẹ́ kó suit APC ni. So the best thing ni pé kí ló dé tí ẹni tó dájọ́ yẹn ò ṣe ronú pé ok, ká má bàa dá wàhálà sílẹ̀, ẹ jẹ́ kí rerun wà. There should be a rerun.
Idea kan lẹ̀dẹ̀ tó mú wá yẹn o.
Wọ́n mọ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ rerun ṣẹ̀ṣẹ̀ ṣe kínní ni.
Kódà bó ṣe rí, ẹ lọ́ tó di.
Inconclusive ló yẹ kó jẹ́, kọ́dẹ̀ ṣe rerun. That should be what they is supposed to be. Kì í ṣe pé kọ́ ẹ̀yin ká ẹ wá sọ wípé ẹ nítorí pé overvoting wà láwọn apá ibì kan, ẹ wá fẹ́ gbé, ẹ fẹ́ yọ ẹni yẹn kúrò lóyè, ẹ fẹ́ gbé oyè fún ẹlòmíì.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú wọn làwọn believe pé tí Démọ́lá bá lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n náà believe pé yóò win.
Ṣẹ́rí.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ amòfin Fẹ́mi Fálànà sọ fún ẹ pé kíní yóò ṣọ́.
Ẹ amòfin náà sọ gẹ́gẹ́, wọ́n fojú òfin wò ni.
Wọ́n fojú òfin wo ni.
Wọ́n fojú òfin wò. Tábàdẹ̀ ní ká fojú òfin wò, ní táwọn náà máa sọ lọ́ti sọ yẹn, because àwọn náà ti read ẹ̀, wọ́n ti kà á lọ, wọ́n ti wò pé àwọn tó fẹ́ bá ṣẹjọ́, wọ́n ti win ẹ̀ 1-0 báyìí. Ilé ẹjọ́ tó dẹ̀ ga jùlọ, ta ló wà in charge? Àwọn náà ló wà in charge. So kò lè suit ẹ̀, kò lè suit Adémọ́lá Adélékè, but ó máa dùn mọ́ mi nú tí ilé ẹjọ́ tó ga jùlọ bá tó bá rò dáadáa, tó dẹ̀ jókòó, tó fẹ́ kí peace reign, kọ́ ní kí rerun wà. There should be a rerun for the election.
So ẹ rò pé tí rírọ̀ yẹn bá lọ wà, ó possible kí Démọ́lá tó padà win ní kíní yẹn?
Ẹ̀yìn èmi ò wá lè sọ ẹni tó bá win. Tó bá wá jẹ́ wípé lóòótọ́ o, òun ló win, rerun máa tell.
Ojú kálukú adé wà lẹ̀ lẹ́yìn.
Adé wálẹ̀. That is just it.
Ó ti yé mi. Ó ti yé mi.
There should be a rerun into this guinea. Kọ́ máa sọ pé ẹ̀kọ́ gba ipò lọ́wọ́ èèyàn kọ́kọ́ gbé fẹ́yàn kan. Ẹ̀ ń favour èèyàn kan nìyẹn náà.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Ẹ̀ ń favour èèyàn kan pé ẹni tẹ́yìn fẹ́ kó win. Nígbà tí o ti win nìyẹn, ẹ ti lọ mú, ẹ ti lọ da gbogbo ẹ̀ pọ̀n pé there is a overvoting somewhere. Meanwhile, overvoting tẹ́tẹ́ ń sọ yìí, ṣé gbogbo local government pátápátá ni overvoting wà ní?
Wọ́n kàn sọ pé àwọn.
Ẹ̀yin náà kọ́ lọ ṣe investigation pàtí Oyètọ́lá, ìbò Oyètọ́lá.
Wọ́n máa rí pé there will be overvoting somewhere nínú ìbò ẹ̀, which I'm 100% sure.
Mo rò pé tọ́wọ́ ẹnìkan bá ti dùn ẹnìkan ju bó ṣe yẹ lọ, onítọ̀hún àfẹ́ sọ̀rọ̀ pé.
Èrú náà máa wà nínú ìbò Oyètọ́lá tó bá yọ síra wọn.
Àti pé olóṣèlú ò tiẹ̀ lè mọ́ ṣèrú fúnra wọn. Ẹ̀ tọ́wọ́ ẹ̀ bá dunra wọn jù náà ni.
Ibi tí mo sọ náà nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, there should be a rerun. Káwọn wẹni káwọn méjì jọ dúró báyìí, kọ́dẹ̀ dìbò, káwọn wẹni tó máa níbò tó jù lọ, bóyá overvoting tún máa wà nínú yẹn.
So ní kúkúrú èdè, àfi kí kágbọ́n tí ilé ẹjọ́ kò tẹ́mi
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bá fẹ́ da dáadáa, tí wọn ò bá fẹ́ wà.
Tán bá lọ gbé ìrọ̀n kalẹ̀.
Kọ́ gbé rerun kalẹ̀ ní.
Pé Etí tribunal ti sọ ni pé kí ẹ̀gbọ́n Démọ́lá kú òun bẹ́ẹ̀.
Kú òun bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tí ilé ẹjọ́ Supreme Court tàbí nǹkan tó bá fẹ́ da, kí yẹn wá sọ pé òkè ẹ lọ tún.
Ẹ lọ di, ẹ kọ́ lọ tún di, kọ́ lè jẹ́ kí peace reign, because tó bá lọ sọ pé ẹ òótọ́ ni kinní kan, wọ́n favour èèyàn kan fẹ́yàn kan ni o.
Gbígbọ́n kàn mọ́ ẹnìkan lọ́wọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Wọ́n dẹ̀ máa dá wàhálà lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Wàhálà máa ṣẹlẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Election ńlá tẹ̀lé ń bọ̀ yìí.
Ah, kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Aha. So the best, kí ló dé tí ó ṣe jẹ́ pé àwọn ibì kọ̀ọ̀kan wọ́n máa ń sọ pé inconclusive?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbọ́n bá rí i pé ojú ọjọ́ ò clear lórí.
So the best thing ni wípé kó jẹ́ kí rerun wà. Tó bá ṣú wọn lójú, tó rú wọn lójú pé àwọn ò sure, overvoting ti wà láwọn ibì kan, for us to clarify it, okay, ẹni overvoting wà níbí láwọn ibì kan, kí ló dé tí wọn ò rí láti lẹ̀?
Kó tó di pé wọ́n tiẹ̀ búra fún ẹni tó wọlé.
fún Ẹni tó wọlé. Ṣé lọ́jọ́ tó kàbò, wọn ò sọ fún yín pé so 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 number of votes là ń retí lápá ibì kan?
Ó yẹ kán get àwọn nǹkan yẹn, ó yẹ kán get ẹ̀ wàhálà ìtàlẹ̀ nítorí tiẹ̀ sí yẹn náà.
Ibẹ̀ ẹ lẹ ti máa mọ̀ wípé plot wọn ni. Àwọn lọ plot gbogbo kìíní, because nígbà tó dìbò kò sí overvoting. Ó ṣe wá jẹ́ gbà tó lọ ilé ẹjọ́ ni wọ́n rí overvoting. So ẹ jẹ́ kí wọ́n rò dáadáa. The best thing ni pé kí rerun wà.
Ok, ẹ̀yin yẹn wa, current affairs láti ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tẹ́ bá ń gbọ́ live and direct from QH Radio Studio tá a wà ní Accra, ibẹ̀ láti mọ̀ wá fún yín. Eléyìí tí a ní ká tó yiri wò òun ni a ti gbọ́ tán yẹn, ṣùgbọ́n lórí ìyẹn, ká tó tó padà mú àbọ̀ wá fún yín, gbàtà bá gbọ́ nǹkan tí wọ́n máa bá bọ̀ lé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, á mọ ibi tí ọ̀rọ̀ bá tún máa já sí, á dẹ̀ mọ nǹkan tí á padà wá sọ fún yín. For now, ẹ̀jẹ̀ adákẹ́ ń bínú, ká má sọ ju nǹkan tí ó yẹ ká sọ lọ. Ẹ kó jùmọ̀ pé àwọn kì í sọ nǹkan tí a bá ti rí. So a máa ń ṣe findings, a dẹ̀ ní sọ̀rọ̀ ju ibi tó bá yẹ ká sọ lọ náà. Nítorí ìdílé DJ Babs, ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, àwọn tó dẹ̀ máa wo lórí YouTube. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ lágbára Elédùmarè, election tó ń bọ̀ yìí, gbogbo ala máa péjú pésẹ̀ ṣe àjọ dìbò náà ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lágbára dìbò, ẹ dúró sílé kẹsùn, ẹ jẹun, kẹ tẹ́ bẹ́ẹ̀dì kẹsùn, ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo wa. Àmọ́ èmi fìtẹ̀ fẹ́ béèrè nǹkan kan ká tó lọ.
Ṣé lọ́wọ́ mi?
Ṣé nígbà Irọ́, kì í ṣòwò.
Ṣé èso owó? Kò sówó ńlẹ̀ o.
Mọ̀mọ́, torí wọ́n ń ṣe ń jí náírà báyìí.
Wọ́n ṣe jẹ́ lọ́wọ́.
Kò jẹ́ kí.
Ìta àti parọ́ mọ́rò owó ó ti rọrùn fún kálukú.
Wọ́n ń ṣe Ẹ ṣé nígbà tí a bá ń dúró de ìdájọ́ Kò tẹ́mi lọ́rùn.
DJ Babs, kò sówó ńlẹ̀ o. Kò tẹ́mi lọ́rùn. Ẹ̀gbọ́n Démọ́lá sì máa wà ń bẹ̀.
Wọ́n sì máa wà ń bẹ̀. Ibi tí nǹkan tí mo fẹ́ mọ̀ náà Ibi tí mo fẹ́ mọ̀
Àwọn náà tètè mọ jára mọ̀ pé a lè sọ tẹ́ bá sì máa padà gbé lẹ̀ kẹ́kẹ́ máa sọ pé ẹ kówó jẹ owó ti rò pé à ká pé máa padà gbé kinní ilẹ̀, kódà ṣíbí.
Ṣíbí àákó ṣíbí inú State House, ẹ fọ́nú State House àtẹ̀lé wa.
Òun lọ́fà tẹ́gbẹ̀dẹ́ mo la fi sọ pé kàn ṣe sùúrù fáwọn kí ìdájọ́ fi jáde.
Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Agbára ṣì wà lọ́wọ́.
Ó dìgbà kan náà o. Ẹ jẹ́ a máa yáṣẹ́ gbogbo ibi tá a bá ní.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, àdúpẹ́ lọ́yìn o. Quadri Hamzat orúkọ mi. Lórí ọ̀rọ̀ yìí, a máa padà wá, ṣùgbọ́n ká tó tún nǹkan kan sọ lórí ẹ̀, ó dìgbà tí ìdájọ́ bá jáde nílé ẹjọ́ kò tẹ́ lọ́rùn. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.